Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Hey, àṣírí mà tó ti tú, àṣírí ti tú sẹ́. Ẹ̀yin kan sì ń sọ pé àṣírí kí ló tún tú? Ẹ mọ̀ wípé lórí Àràbà Tẹlifíṣọ̀n, ó ní àwọn nǹkan kan tó jẹ́ pé kò popular tẹ́yìn òkan tí ẹ mọ̀, àwọn àṣírí ìjìnlẹ̀ kan. Ẹ àwa lórí ọ̀fẹ́ láti máa tú fún yín. Kí wàá lohun gangan tó ṣẹlẹ̀? Ẹ wo, aláṣírí tó ti tú. Ṣé mọ̀ wípé ní ọ̀sẹ̀ tó kọjá, mo mú àṣírí kan wá nípa àwọn nǹkan táwọn èèyàn kan ń gbìmọ̀ lórí olóyè Sunday Ìgbòho? Àṣírí yẹn gangan completely báyìí ó ti wá tú. Ṣùgbọ́n ṣe rí fídíò yẹn, mo máa fi hàn yín. Ṣùgbọ́n kó tó di pé máa fi fídíò yẹn hàn yín, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn káàkiri gbogbo àgbáńláyé níbi tí ẹ ti ń wò wá. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́yin máa wo Àràbà TV, ẹ má gbàgbé ẹ subscribe button yẹn, ẹ tẹ̀ ẹ́, even notification button yẹn, agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn náà, ẹ tẹ̀ sí i. Tẹ́ ẹ bá ti tẹ̀ sí, àwọn fídíò mi tá a bá máa fi síta lọ́jọ́ iwájú, ẹ lórí ọ̀fẹ́ láti tè máa rí wò. Bákan náà yẹn, tó bá jẹ́ pé ẹ tún padà wá wo fídíò wa ni, mo kí yín káàbọ̀. Thank you, God bless you. Now, àṣírí tí mo sọ pé ó tú òun ni wípé, ṣé ẹ mọ̀ Prophet Olúbíyìí? Bàbá yẹn tú àwọn àṣírí kan lọ́sẹ̀ tó kọjá tí mo fi fídíò yẹn hàn yín. Ṣé wá rí fídíò tí mo tún wá fẹ́ fi hàn yín yìí? Eléyìí lágbára, torí bàbá tú àwọn àṣírí kan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nípa àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ sólóyè Sunday Ìgbòho, nípa àwọn nǹkan kan tó ń gbìmọ̀ tí wọ́n fẹ́ ṣe sólóyè Sunday Ìgbòho. Ẹ wo fídíò yẹn, ẹ wo ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí mo ní
Fídíò yẹn gangan rí, ẹ jẹ́ kí n fi ẹ gbọ́ nǹkan tí Prophet Olúbíyì Fídíò yẹn fẹ́ fi hàn yín, ó yá, ẹ máa wò.
lọ́dọ̀ Ọlọ́run tí mo sì wà lẹ́ tí mo sì wà láàyè. Ṣe rí àwọn nǹkan tó ń kọjá lórí bàbá wa Sunday Ìgbòho tí àwọn ọ̀tá ń yọ ọ́ lẹ́nu? Láàárín ọ̀tá la wà, àwa náà sì ń ṣọ́ra. Mò ń bọ̀, mo fẹ́ wú àwọn àṣírí kan jáde tí ẹ ní gbogbo yẹn tẹ́ ẹ máa ń pè mí lẹ́yìn yẹn, ẹ máa fi nọ́mbà yín pè mí. Ẹni ẹ má máa pè pé ẹ private number, ẹ máa fi pè mí, ẹ máa fi nọ́mbà yín gangan pè mí. Bẹ́rù ò bá bà yín, ẹ máa fi nọ́mbà yín pè mí. Mo sọ lẹ́ẹ̀kan sí i, ìwọ tẹ́ ẹ máa ń pè mí lẹ́yìn show, ẹ máa fi nọ́mbà yín, ẹ máa fi pè mí. Ẹ má fi pé bóyá ẹ wà kọ́fà nọ́mbà yín, ẹ wà fi pè mí náà. Ojúkòrò kì í pojúkòrò jọ, kì í pa jẹ rárá àti rárá. Ọmọ Yorùbá ni wá, òótọ́ ọ̀rọ̀ ó máa mójú pọ́n, kì í sì mójú fọ́. Mo nífẹ̀ẹ́ ìran mi lọ́pọ̀lọpọ̀, mo sì nífẹ̀ẹ́ olóyè Sunday Ìgbòho, ọmọ Adéyẹmọ Mọ́jàsọ́lá Ìgbòho sà. Bí nǹkan bá ṣe ń kọjá, ká sì mọ̀ sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá pé nǹkan àwọn tó ti nù nílẹ̀ Yorùbá, àwọn tó nù, àwọn ọmọ àlè Yorùbá tó nù. Jésù sọ wípé àwọn àgùntàn ẹlẹ́sẹ̀ tó ti nù, àwọn ọmọ àlè Yorùbá tó nù, òun la rán mi sí. Mo sọ ní sóò tí mo ṣe kọjá, mo ń bọ̀, á dára fún yín, ìyá mi Fúnkẹ́ Ìyálájé, bàbá mi Jímọ̀ Adé Ayọ̀mí, lágbára lọ́wọ́ Ọlọ́run a máa débi ayọ̀ wa láìpẹ́. Gbogbo orúkọ yín ló ní ìtumọ̀ sílẹ̀ Yorùbá, torí pé ọmọ Yorùbá ni yín, ẹ̀sìn lórúkọ Yorùbá. Inú mi sì máa ń dùn bá ti lórúkọ Yorùbá báyìí, gẹ́gẹ́ bí ìyá wa Fúnkẹ́ Ìyálájé sì máa ń sọ, táwọn bá ti lórúkọ Yorùbá báyìí, inú àwọn ó dùn pé ní ọmọ Yorùbá lélẹ̀. Bẹ́ẹ̀ lèmi náà tí n bá ti rí àwọn ọmọ Yorùbá, wò wọ́n ní alàgbà Adégbóyèga, adára fún yín. Felicia Matthew, adára fún yín. Bí ẹ ṣe ń wọlé yẹn pẹ̀lú ìbùkún ní kẹ́ mọ́ wọlé. Àwọn ọ̀rọ̀ ń bẹ lónìí tí a fẹ́ tú síta. Ohun tí wọ́n ń bò ní ìkọ̀kọ̀, a fẹ́ tú síta. Ohun tó ń kọjá lọ Tí wọ́n sì ń pe àwa, tí wọ́n sì ń sọ fún wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ fún wa, àwa ẹ ṣe blogger o. Yorùbá Nation ni wa o. We are not a blogger, we are Yorùbá Nation. Àwa ẹ ṣe blogger o. No, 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 no. Yorùbá Nation ni àwa. A sì kọ̀ bẹ́ẹ̀ tá à ń ja ìjà òmìnira. Ìyá mi Ẹ̀bùn, bí bàbá mi sì ní á dára fún yín, Yusuf Abiodun. Ọlọ́run á bùn wá ní orílẹ̀-èdè yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń wọlé, oore ìbùkún Ọlọ́run àwọn bá yín gbé. Àmúsọmọ ní àwa ẹsẹ̀ blogger, a jẹ́ òṣìṣẹ́ tá a fẹ́ kí ilẹ̀ Yorùbá dúró. A sì pọ̀ tá à ń jàjà òmìnira pé kí Yorùbá dúró. Àgbàṣe blogger tiwa, iṣẹ́ orílẹ̀-èdè wa la gbà pé bí orílẹ̀-èdè wa ó ṣe dáa. Mo sọ, mo ní olórin méjì kan wà. Màá tuntun sọ, ìwọ tó pè mí ní ẹ̀yìn, mo fẹ́ kó tún pè mí. Mo sọ, ẹ̀rù ò bà mí bá pé ní tilẹ̀ Yorùbá ni, ní ti ìran mi, ẹ̀rù ò bà mí. Mo ní olórin méjì kan wà. Ìkan wà tó ń ṣe ti Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó ń ṣe tiẹ̀. Àwọn olórin méjì ni wọ́n. Ìkan fẹ́ràn olóyè Sunday Ìgbòho, ìkan sì fẹ́ràn MC Olúọmọ. Ẹ gbọ́ mi dáadáa, bó bá tó àsìkò àti sú, ìdí máa là. Mo sọ ibodè kan, èmi ò mọ̀ bẹ́ẹ̀, mi ò sí ní Nàìjíríà, àwọn tó ń pè mí ni wọ́n ní ìlú yẹn. Tá a bá ti dé ìlú yẹn, wọ́n níbì kan bẹ tán pè ní Òkè Ìta. Wọ́n níbẹ̀ ni àwọn sójà tó kún pé ní olóyè Sunday Igboho pé ní ó mọ ọ̀nà yẹn. Mo tún repeat ẹ̀yin tẹ́ ń pè mí, mo tún repeat ẹ̀. Tí bá rántí ìlú tẹ́ dárúkọ fún mi yẹn, tí bá rántí ẹ̀, mò ń bọ̀ ná. Ẹ jẹ́ ìlú tẹ́ jẹ́ ń wo ìlú yẹn tẹ́ dárúkọ fún mi, torí mo record sílẹ̀ lẹ̀. Ẹ jọ̀ọ́, má bínú o, ìlú tán sọ yẹn mo fẹ́. Ok, ẹ ṣe. Wọ́n ní ẹni yẹn ní Òkè Ta ní Ìlàró, ó ti bọ́ sí ilẹ̀ àwọn Kútọ́nù. Mo tún repeat ẹ̀wọ́ tó ń pè mí lẹ́yìn show yìí, èmi ò bẹ̀rù o. Wọ́n ní Ìlàró ni wọ́n máa gbà kọjá, ṣùgbọ́n Òkè Ta yẹn ó ti bọ́ sí ilẹ̀ Kútọ́nù. Tó bá ti ní olórin báyìí ní títí ẹ, tó bá ti gbẹ́ntọ̀ olórin báyìí tí èyí tó fẹ́ràn Sunday Igboho ni ọ̀ ní wàhálà níbẹ̀. Ṣùgbọ́n èyí tó fẹ́ràn MC Olúọmọ, tó ń jábọ̀ fáwọn MC Olúọmọ tí wọ́n pè káàkiri, ó kọjá free níbẹ̀. Àwọn sójà kún bẹ́ẹ̀, bóyá Sunday ọmọ Adéyẹmọ lè gbàbẹ̀ kọjá. Wọ́n ní olóyè Sunday Igboho wọn ló mọ bẹ̀ dáadáa. Mo tún repeat ẹ̀ ní o, torí àwọn kan ń pè mí. Mo sọ, mo ní ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí. Ó ẹni ṣé lóòótọ́ ọmọ Yorùbá ni yín? Tí yìí bá sọ ọmọ Yorùbá, màá máa jà fún ìran mi. Mo ń bọ̀. Òkè ta yìí, tẹ́ ẹ bá dárúkọ ẹnìkan bẹ́ẹ̀, olórin kan bẹ́ẹ̀, ẹ lè rọ́nà lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dárúkọ àwọn tí tó wà ní kòtí MC Olúọmọ, táwọn èèyàn gba tiẹ̀ náà, ẹ kọjá. Nítorí Sunday Ìgbòho, wọ́n ní àwọn sójà tó wà níbẹ̀, ah, wọ́n ní kú ni wọ́n o, nítorí àjàgbara lẹ̀ Yorùbá, nítorí ẹnìkan ṣoṣo, nítorí ẹnìkan ṣoṣo. Now, ẹ múra. Ọlọ́run tó ti fi Sunday Igboho kalẹ̀ lẹ̀, irun kan ẹ̀ lè rí tú lára rẹ̀, torí pé ìránṣẹ́ Ọlọ́run ni tọ́lọ́run rán láti tú àwa Yorùbá kalẹ̀ lẹ̀, láti ṣáájú àwa Yorùbá, torí pé ìyà ń jẹ ìran wa.
Ẹnìkan tó wá pè mí, ìyẹn pè mí ní ìpè àlàáfíà, ṣùgbọ́n kò fi nọ́mbà rẹ̀ pè mí. Ó ní bàbá onílòfin ó tú wòlíì Ọlọ́run. Mo ní èmi náà ni mò ń jẹ́. Ó sọ ní èdè French. Ó ní ìdí tí wọ́n fi mú Sunday ọmọ Adéyẹmọ, ọ̀nà tó gbòó ló ṣe gba ọ̀nà kọjá pẹ̀lú olùfin Nàìjíríà, ọ̀nà tó gbà kọjá bọ́ sí Benin ní ká tó mú gbé, bòó ló ṣe kọjá. Ee, kábíyèsí Ọlọ́run, àdúrà ọmọ Yorùbá ló àṣírí ọmọ tù. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí àkíní kó kan olóyè Sunday Ìgbòho sàlára. Wọ́n ní bó ṣe gbà, ọ̀nà tó gbà pé ní orílẹ̀-èdè Yorùbá ó ti bọ́dà, ó sì kọjá lọ sí ilẹ̀ Benin, ọ̀nà wo ló gbà? Wọ́n number one offence rẹ̀ nìyẹn o. Wọ́n ní èyí tí wọ́n fi mú yẹn pé ní ọ̀nà tó gbà yẹn gangan pé olùfin orílẹ̀-èdè Nàìjíríà, ohun tó fẹ́ wé mọ́ lẹ́sẹ̀ nìyẹn o. Ọmọ Yorùbá sà ń gbọ́ báyìí, bó o ló ṣe jáde kó Nàìjíríà nígbà tó ti ti bọ́dà, ọ̀nà wo ló gbà? Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Tí a bá wo àwọn sójà tí wọ́n kó sí ibi tí wọ́n sọ yìí, ẹ̀rọ ọmọ Yorùbá ń bẹ o, ẹ̀rọ àwọn ọmọ àlè Yorùbá níbẹ̀ o. Ẹ gbọ́ mi dáadáa, ẹ jọ̀ọ́ bá mi ṣí àkíní ẹ̀jọ̀ tó lọ́lọ́run. Ọ̀rọ̀ kúnlẹ̀ kẹ́kẹ́ tí wọ́n bá fúlàgì ẹ̀ lónìí, ẹ rí àwọn ọmọ àlè Yorùbá níbẹ̀. Ṣé nígbà tí èèyàn já àjàbọ́ fún ẹ̀mí rẹ̀, ẹni gbogbo bọ́dà tí wọ́n tì, báwo ló ṣe ráyè jáde? Ẹ̀yin olóṣèlú lẹ Yorùbá, ẹ̀yin lẹ sì wá ń di ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ máa ń pè mí, mi ní ẹ má pè mí, mi ò ní ẹ má pè mí, ẹ pè mí, màá máa dá yín lóhùn. Gbogbo èdè tẹ́ ẹ bá máa sọ, ẹ bá sọ French, kẹ́ sọ Yorùbá, kẹ́ sọ English, gbogbo ẹ̀ lọ́lọ́run gbọ́. Ṣé nígbà tí ènìyàn kú ò tó kú ò nílẹ̀ Nàìjíríà, tó rápálá pétọ̀, ẹ jẹ́ kú ò fún àwọn kinní wọ̀nyí kí atẹ́gùn fẹ́ sílẹ̀ díẹ̀, ẹ wàá sọ pé ní ọ̀nà tó gbà yẹn gangan ni òfin tẹ́ fi mú un. Gbogbo ẹ̀yin DSS Nàìjíríà, ẹ máa gbọ́ mi dáadáa. Gbogbo ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ máa gbọ́ mi. Àwa Yorùbá Nation là ń sọ̀rọ̀, gbogbo wa là ń sọ̀rọ̀, kì í ṣèmi nìkan. Gbogbo àwọn ọmọ Yorùbá Nation tá à ń kí Yorùbá Nation lẹ́yìn, àwa là ń sọ̀rọ̀. Ní ìgbà tí ẹ tún sọ yí pé bó ṣe gba ọ̀nà jáde, ó ní òfin tẹ́ fi dé. Ẹ gbẹ́dọ̀ ẹ̀rọ bẹ ẹ̀rádà ẹ̀rí ẹ̀kan lọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n òfin bó ló ṣe kọjá wá sí ilẹ̀ Benin lẹ́fìdé. Bí ẹ máa ní bá ẹ ṣe ṣe kinní kan lásán yọ gbọ́, kò sóhun tó ń lọ lábẹ́lẹ̀. Àwa náà ní àwọn ọmọ ọkọ Yorùbá tí ó sọ ibi tí ọ̀rọ̀ ń lọ. A ní àwọn ọmọ ọkọ Yorùbá tí ó sọ ibi tọ́rọ̀ ń lọ fún wa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run ti gbà fún wa. Bó bá ṣe yí pé òfin tẹ́lẹ̀ fi mú olóyè Sunday Igboho nìyẹn, ẹ fẹ́ẹ̀lì. Ọ̀nà tó gbà kúrò ní Nàìjíríà tó fi dé Benin, ẹ ló lùfin. Tó bá bọ́ bẹ̀, yóò tún wá jẹ́jọ́. Ẹ jẹ́ sinmi ọ̀tẹ̀. A mọ̀ pé àárín ọ̀tá la wà, gẹ́gẹ́ bí orin tí mo kọ ní ìgbà àkọ́kọ́. Àárín ọ̀tá la wà. Ṣé àwọn DSS, ṣé Yorùbá ò sí lára wọn ni? Ṣé àwọn ọlọ́pàá, ṣé Yorùbá ò sí lára wọn ni? Ṣé àwọn custom, ṣé Yorùbá ò sí lára wọn ni?
Àwọn tó wà nídìí ìrókò, àìbò wọn ṣe ń pè bẹ̀, wọ́n ní bọ́dà dìrókò, ṣé Yorùbá ò sí lára wọn ni? A sì tún àwọn tó wá tún gbàbọ̀dè, èèlò wọn fún yín lórí ìran yín? Ọmọ àlè ni yín. Èèlò wọn fún yín lórí ìran yín pé yóò sá àkọjá, yóò sá àkọjá? Ẹ gbọ́rọ̀ Yorùbá ni. Yorùbá ní bí kòkó bá fọ́, ọmọ orogun ó yọ. Òótọ́ ni, bí kòkó bá fọ́, ọmọ orogun ó yọ. Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sá, ó ti yọ, ó ti kúrò lẹ́ni tí ẹ máa dún kòkò mọ́, torí pé ilẹ̀ Yorùbá ti bọ́ sí. Ah, may the Lord bless you, Abejide Emmanuel, àbúrò mi tòótọ́, adára fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé pẹ̀lú àlàáfíà lè fi ń wọlé. À ń sọ pé ní Fílàní ń dààmú wa, àwọn tún wá rí àwọn ọmọ àlè nínú iṣẹ́ ìjọba. Ẹnìkan ní ẹjọ́ náà, ìwọ tó ń sọ̀rọ̀ yìí, are you a Yorùbá? Ṣé Yorùbá ni ọmọ ní? Àà, mo ní nílé bàbá mi, wọ́n máa ń kí wa pé ní ọmọ àjẹbìyẹ lẹ́wùlẹ́wù, ọmọ adébígára fòpere, ọmọ agbẹ̀gùn bẹ́ẹ̀ nígbìnlá. Ìran mi wà tó tún kì bẹ́ẹ̀ yẹn, ọmọ agbẹ̀gùn bẹ́ẹ̀ gbìnlá, ọmọ àjẹbìyẹ lẹ́wùlẹ́wù. Ó kì ilé bàbá tèmi nìyẹn, ó kì ilé bàbá tèmi nìyẹn. Ó ní sẹ́ mo sọ pé ní sẹ́ Yorùbá ni mí, ọ̀rọ̀ tí mo ń sọ jáde. You are blessed, Abejide Emmanuel. Bẹ́ẹ̀ ni, ọmọ bíbí Èkìtì local government ni mí ní ìpínlẹ̀ Kwara State. Ẹ̀yin tá à ń béèrè pé ní ṣé Yorùbá sì ni mí, tá a bá ń gbélé àjòjì, kò ní ká sọ ìlú bàbá wa nù, kò ní ká sọ ilé bàbá wa nù. Ògidì ọmọ Yorùbá pọ́npọ́npọ́n ni mí. Èmi ọmọ wa. Ah, ọmọ àjẹbìyẹ lẹ́wùlẹ́wù, ọmọ adébígára fòpere, ọmọ agbẹ̀gùn bẹ́ẹ̀ nígbìnlá, tí bá ń ka ókì mi lọ. Mo kúrò nínú àwọn ọmọ àlè Yorùbá. Now, ẹ̀yin custom tẹ́ wà ní ìdí ìrókò, ṣé Yorùbá ò sí láàrin yín? You are welcome. Fakunle Abdullahi, yóò dára fún yín. Ṣé Yorùbá ò sí lára yín? Ẹ wá ń dènà, ẹ ń gbìmọ̀ lórí ìran yín. What do you mean? Ẹ̀yin ọlọ́pàá, ṣé Yorùbá ò sí lára yín? Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín òun ni olóyè Sunday Igboho òun ló ń sán kó lè bá a da, ká má bàa gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa ní ọjọ́ iwájú. Ká má bàa gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa lọ́jọ́ iwájú. Tá a bá rí 20 ọdún, ọdún 10 síbi tá a wà yìí, bá a bá fi lè jàjà òmìnira yìí kí owó wa tẹ̀, ẹ gbàgbé ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní wọ́n kàn ká ilẹ̀ Yorùbá, wọ́n sì gbalẹ̀ Yorùbá. Ṣé ẹ̀yin olóṣèlú ẹ ronú ọ̀la ọmọ tẹ́ fi sílẹ̀ ni? Bíbélì ní kọ́ wa láti máa ka iye ọjọ́ wa. Ẹ̀yin àgbàlagbà tẹ́ wà nínú ọ̀jẹ̀lú Nàìjíríà àbí nílẹ̀ Yorùbá, ẹ ka iye ọjọ́ orí yín ni. Bí ẹ ṣe ń parọ́, bàbá kan ń bẹ, mo respect ẹ torí bàbá ni, àwa ẹ̀rí bàbá fín, bàbá Lai Muhammed. Bàbá yẹn pa fóònù nínú irọ́ lórí ìran rẹ, ó sì mọ parọ́ mọ́ra rẹ, ìran rẹ, bàbá Lai Muhammed. Nínú comedy mo tún pé wọ́n parọ́. Nínú comedy a ní olórí irọ́.
Bàbá Àkàmọ́ àti ẹnìkejì rẹ̀ yìí, a mọ̀ pé onírọ́ ni wọ́n, wọ́n fi irọ́ tí wọ́n jẹ ni, wọ́n fi ṣe fàájì ni. Bàbá Alárìíyá, àwọn onírọ́ tíátà nìyẹn tá a mọ̀ pé àwọn fi irọ́ wọ́n parọ́ tí wọ́n. Èwo tún wà ní ojúkọrọjú tí Láyí Muhammed lórí ìran Yorùbá, lórí ìran Yorùbá? À ń sọ nípa Fílàní, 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 Fílàní. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú wọ̀nyí, ẹ jọ̀ọ́, kí ni Fílàní gbé fún yín? Nílùú ọ̀dọ̀ mi ní ìsìn, wọn ò lè lóko mọ́. Bòròró, gbogbo nǹkan kó ló ti jẹ tí ò bá pa wọ́n dànù. Bẹ́ẹ̀ náà làwọn ajínigbé, bẹ́ẹ̀ náà tún sọsẹ́ níbẹ̀ náà. Ẹ wá ní má jà fún ìran mi, kí n má jà fún ìran tó ń bọ̀ wá, kí n má jà fún ìran tó ń bọ̀ wá. Ní ayé ọjọ́, àá jí lọ sí oko ni, àá tún sunú ayéré, àá gún yẹn láyéré, àá ṣeṣu láyéré, àá ṣebẹ̀ láyéré. Tá a bá pa ọ̀yà, àá fi ṣebẹ̀. Ká lọ sùn lóko lónìí, Fílàní ní ògì orí olúwa rẹ̀. Oko ò ṣe é sùn mọ́, oko ò ṣe é lọ dalẹ́ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dìde lónìí fún orílẹ̀-èdè yìí tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá, ẹ ṣe mistake. Bí mo tilẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n arán mi sí ẹ̀yin tẹ́ ti nù tẹ́ ẹjọ́ máa lé Yorùbá. Ẹlòmíà ní kí ni wòlíì tún wá nínú Yorùbá Nation? Ah, orí ẹ̀ burú ni. Nínú ìran bàbá tèmi, kí ni mo wá ń bẹ̀? Kí ni mo wá ń bẹ̀? Ẹ̀yin jẹ, ẹ̀yin yó tán. Ẹni kí ni bàbá yẹn wá ní Yorùbá Nation nílẹ̀ bàbá tèmi? Kí ilẹ̀ Yorùbá dáa, kárí nǹkan fílẹ̀ fáwọn ọmọ lẹ́yìn wá ọ̀la, kárí nǹkan fílẹ̀ fáwọn ọmọ lẹ́yìn wá ọ̀la. Ẹ wá ń gbógun ti olóyè Sunday Igboho. Ọ̀nà tó gbà jáde, bó o ló ṣe lè jáde, ẹ ó lùfin báyẹn. Ohun tẹ́ fẹ́ fi mú nìyẹn, ohun tẹ́ wé mọ́ lẹ́sẹ̀ pé ní ó lùfin. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi ní information, adára fún yín. Mi ò mọ̀ yín, ṣùgbọ́n ẹ ṣé, ẹ jẹ́ èèyàn rere ni. Mo mọ̀ pé ìran Yorùbá ni yín, ẹgbẹ́ ilẹ̀ Kútọ́nù ni lẹ́fi tú àwọn àṣírí báyìí kí àwọn èèyàn wa kí wọ́n bá lè mọ̀ ohun tó ń kọjá. Gbogbo bòdèbòdè tẹ́ kó yàn sí, màá tún rìpíìtì ẹ̀. Ẹ̀yin tí inú ń bí tẹ́ ń pè mí, wọ́n ní Ajégúnlẹ̀, sorry, wọ́n ní tó bá tún gba Ìgbára wọlé lọ sí Àtàn, gbogbo bẹ̀ nkú dábẹ̀ mọ̀. Wọ́n ní lọ sí Àtàn, ọ̀nà Àtàn yẹn, wọ́n ní àwọn sójà náà kún bẹ̀. Sẹ́kọ̀ọ́ ní Àtàn wà lẹ́bàá àbí ló wà, àbílẹ̀ Abẹ́òkúta lẹ́kọ̀ọ́ ní Àtàn wà? Tá bá tún wá dé Àtàn, ní ká máa lọ síwájú. Wọ́n ní gbogbo ọ̀nà núgbò bẹ̀, wọ́n ní àwọn sójà kún bẹ̀. Nítorí ta ni? Nítorí olóyè Sunday Igboho. Wọ́n ní lájẹ́gúnlẹ̀, mo ti wí ijọ́ sí, wọ́n ní ní Ajégúnlẹ̀ wọ́n. Thank you, Èkó ni. Thank you very much, Solomon, adara fún yín. Àtàn, wọ́n ní Èkó ni Àtàn wà. After Sango, okay, thank you, ẹ ṣé, adara fún yín. Wọ́n ní after Sango, wọ́n ní àwọn ọ̀nà ibẹ̀ wọ́n gbà lọ sí ọ̀nà Ìdí Ìrókò, pé ní àwọn ìlú kan wà bẹ́ẹ̀, bá ṣe pé fún mi tí àwọn yẹn tó máa gún maṣíìnì gbà. Ogun State, adára fún yín, ẹ ṣé. Wọ́n ní gbogbo ibẹ̀ ni àwọn sójà kan, bóyá olóyè Sunday Igboho bóyá ó lè gbabẹ̀ kọjá. You are blessed, ẹ ṣé gan, mo dúpẹ́. Bóyá ó lè gbabẹ̀ kọjá, gbogbo ọ̀nà ibẹ̀ yẹn ni àwọn sójà wà nugbó. Hey. Mo sọ wọ́n ní ní Ìgọ̀lọ̀, ọ̀nà kan wà bẹ̀ tó ló máa ń gbà, wọ́n ní sójà wà níbẹ̀.
Bóyá jíba ní wọ́n tún pé sójà wà níbẹ̀ àti àwọn ọ̀nà mìíràn tó pọ̀ tán wọ́n kó sójà sí nínú igbó torí ẹnìkan. Ẹ̀yin ìjọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀rọ orí yín pé ní ìran mi mà lélẹ́yìí. Olóyè Sunday Igboho ó máa ń jà fún ọjọ́ ọ̀la àwọn ọmọ mọ̀ ni tó yẹ kẹ́kun lọ́wọ́, ó yẹ kẹ́kun lọ́wọ́. Ọmọ ọdún 4 nìyí, ọdún 4, lẹ́yìn ọdún 4 ó ti tán fún yín. Àwa ní ká jẹ ohun tá ò jẹ láéláé, tí ọmọ ò jẹ láéláé, kí ìran wa ó bọ́ lọ́wọ́ ìyà, lọ́wọ́ ajínigbé. Má ṣe o. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ múra sí ẹ jọ. Wọ́n fẹ́ flag ẹ, bá mi tẹ love and like. Wọ́n fẹ́ flag ẹ, ẹ jọ, wọ́n fẹ́ flag ẹ, love and like. Ẹ jọ, bá mi tẹ. The Lord bless you. Láìpẹ́ a ó na àsíá ilẹ̀ Yorùbá sókè. Ẹ ṣé gan, thank you, thank you. A ó na àsíá ilẹ̀ Yorùbá sókè. You are blessed. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí ń bá mi tẹ love and like yẹn. Wọ́n tún fẹ́ flag ẹbí ti last time. Gbogbo ọmọ Yorùbá, yóò dára fún yín, inú yín ò ní bàjẹ́. A ò ní rógun àsárépè lórí ara wa mọ́. Àwọn alágbára míì ti sùn láàrin wa. Ṣé ìgbà tí wọ́n wọlé olóyè Sunday Igboho tán lọ pa Àdògán àti àfáà, ẹnìkan náà sùn láàrin wa, mo ti gbàgbé orúkọ rẹ̀. Ó jagun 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 jagun, ó ṣe Yorùbá Nation lójú ikú ni. Ó ṣe Yorùbá Nation lójú ikú ló kú pẹ̀lú kí Yorùbá Nation dá kálẹ̀ bá dá kálẹ̀ bá dá kálẹ̀ bá dá dúró. Francis Ogungbile, á dára fún yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mò ń kí yín pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ ò ní kàgbákò pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ah, bàbá mi Awóyẹra, you are blessed. Akínyẹmí, á dára fún yín. Yorùbá Nation now. Bí ẹ ṣe ń wọlé, ire á bá yín wọlé, ọlà á bá yín wọlé, ojú eré náà á bá yín wọlé. Ẹ ní kàgbákò pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á gbọ́n dáadáa. Abíọ́dún, you are blessed in Jesus' name. Mo kí gbogbo yín. Bí a bá ń bá a lọ báyìí, nígbà wo bóò lọ sí fẹ́ ṣe é tá a bá tún dìtì ara wa? Ọ̀rọ̀ tí mo sọ lọ, a rí àwọn ọlọ́pàá tán jọmọ Yorùbá tí wọ́n ń bínú Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. A rí àwọn sójà tán jọmọ Yorùbá tí wọ́n ń bínú pé ní bóò ló ṣe ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Olóṣèlú ti gbówó fún yín, gbogbo ẹ̀yin ọmọ àlè Yorùbá. Olóṣèlú wọn ò ro tọ̀la tí wọ́n rò, ọjọ́ ayé wọn ti ń lọ. Bíbélì ní kọ́ wa láti máa kàyé ọjọ́ wa. Psalm 90 verse 12, Psalm 90 verse 12 kọ́ wa láti máa. Àwọn eléyìí ò kàyé ọjọ́ wọn ti dàgbà, wọn ò sùn, àwọn máa ń lọ. Kí làwọn fi ilẹ̀ nílẹ̀ Yorùbá? Bọ́lá Ìgè jàjàjàjàjà, wọ́n pàdánù, àtòríṣiríṣi àwọn èèyàn jàkànjàkàn tí wọ́n pé kí Yorùbá lè bà dúró, wọ́n run wọ́n dànù. Ẹ̀yin olóṣèlú, gbogbo àwọn tẹ́ ẹ pa, ẹ̀jẹ̀ wọn kígbe fún ẹ̀san. Tẹ́ ẹ bá kú òǹlẹ̀ tán, ẹ̀jẹ̀ wọn á ké lórí ọmọ yín. Ẹ̀yin olóṣèlú nílẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ pa, tẹ́ ẹ fi rúbọ, tẹ́ ẹ bá kú láyé, àwọn ọmọ yín ó jẹ ìyà. Ẹ̀jẹ̀ wọn, wọn ò ní jẹ́ kó ọmọ yín ráyè ṣe rere. Gbogbo àwọn Yorùbá tẹ́ ẹ pa nítorí òṣèlú, gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà mò ń sọ, àbí tilẹ̀ Yorùbá mò ń sọ o, mò ń sọ tilẹ̀ Yorùbá ti ìran mi, gbogbo àwọn tẹ́ ẹ pa, ẹ̀jẹ̀ wọn kígbe fún ẹ̀san.
Á ké lórí ọmọ yín títí dé ìran 12. Ẹ̀jẹ̀ àwọn tẹ́ ẹ pa tẹ́ fi ṣèrúbọ yóò máa dènà ire àwọn ọmọ yín. Ẹ̀jẹ̀ àwọn tẹ́ ẹ pa torí ipò yóò dènà ire ọmọ yín títí dé ìran 12. Ẹ̀jẹ̀ ń bọ̀ wá dìde bí ènìyàn tá a wọlé olúkálùkù yín lọ, á sì máa bá yín jà, á kọjú ìjà sí yín. Ẹ̀jẹ̀ Bọ́lá Ìgè ó ń kígbe fún ẹ̀san o. Ẹ̀jẹ̀ Síákà Adélékè ní Ọ̀ṣun ó ń kígbe fún ẹ̀san. Fúnṣọ́ Wulẹ̀ mẹ́gbọ́mi ẹ̀yìn Èkó, ẹ̀jẹ̀ rẹ̀ ń kígbe fún ẹ̀san. Ẹ̀yin APC, ẹ̀jẹ̀ ènìyàn máa lé yín. Ẹ̀jẹ̀ tẹ́ ẹ ti pa APC ní PDP ní tẹ́ ẹ run dànù, ó ń kígbe fún ẹ̀san, á ké lórí yín, lórí ọmọ ọmọ yín. Ẹ fi olóyè Sunday Igboho sílẹ̀ lẹ̀, ẹni tó lọ́run rán sí wa sí ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́ ẹ̀yin DSS, mo mọ̀ pé Yorùbá wà nú àwọn tẹ́ ẹ wá sílé rẹ̀ ń jọ́ sí, àti àwọn babaláwo tí wọ́n tún lọ rẹ́ǹtì tó tún sanwó fún. Gbogbo yín lẹ máa jìyà. Ìṣẹ̀dá Sunday ọmọ Adéyẹmọ kò ní dáríjì yín àti ìran ìran ọmọ yín. Ìran ìran ọmọ yín kò ní bọ́nú gbèkùn. Ẹ̀jẹ̀ àwọn tẹ́ ẹ pa lé Sunday Igboho ní ó máa ṣe ìdènà ire fún àwọn ọmọ yín àti àrọ́mọdọ́mọ yín. Ẹ̀jẹ̀ àwọn tẹ́ ẹ pa lé Sunday Igboho yóò máa ṣe ìdènà ire fún yín àti fún àrọ́mọdọ́mọ yín. Bẹ́ẹ̀ bá kúrò láyé, àwọn ọmọ yín yóò máa rí ìdènà. Nítorí kíni? A fẹ́ dá dúró, kí Yorùbá dá dúró, ó di wàhálà. Ó do tẹ́ ń lépa ẹ̀mí ọmọ ọlọ́mọ sí. Tẹ́ ẹ bá nírú Sunday Igboho yẹn, sẹ́nu yín ò ní dùn. Tẹ́ ẹ bá nínú ẹbí, ó mà ṣe o. Gbogbo ẹ̀yin ọlọ́pàá sójà tí wọ́n kó sínú igbó, ejò ló máa bù yín sán. Ọmọ Adéyẹmọ kò ní bẹ́ẹ̀ gbà kọjá. Ọmọ Adéyẹmọ kò ní bẹ́ẹ̀ gbà kọjá. Ejò ló máa bù yín sán, ẹ máa yìnbọn mọ́ra yín nínú igbó ọbẹ̀ ni. Kí ló dé tẹ̀ ń bínú orí ọmọ ológo, orí ẹ̀ tọ́lọ́run yàn wáyé láti gbìjà ọmọ Yorùbá? Ó ṣeéṣe ni ìwọ ò jáde láti ọjọ́ yìí tí wọ́n ti ń pa ìran mi. Nígbà tó tú àkókò, Ọlọ́run fọwọ́ tọ́ Sunday Igboho yá, dìde fún ìran rẹ, dìde fún ìran rẹ. Kò yẹ kínú bí ẹ̀yin Yorùbá, ó yẹ ká sọ̀pọ́ọ̀tì olóyè Sunday Igboho ni. Kò yẹ kínú bí ẹ̀yin ọmọ àlè Yorùbá, ẹ̀yin ọmọ àlè olóṣèlú, kò yẹ kínú bí yín. Wọ́n pọ̀ ọmọ ọlọ́mọ dànù, wọ́n gé wọn lórí, wọ́n sọ wọn lẹ́lẹ̀yẹlẹ nílẹ̀ Yorùbá. Ṣé bàbá rẹ lè lo oko mọ́bi tẹ́lẹ̀? Bàbá ẹ̀ tó fi sóko, tó fi sílùú yín, kó o tó sáwá sí Èkó, kó o tó sáwá sí Ìbàdàn, sí Ìlọrin, orí kò. Ṣé bàbá ẹ̀ lè lo oko mọ́? Ẹ̀yàn máa lè játijàti wọ̀nyí, ẹ̀rọ tọ́lá. Ẹ padà lẹ́yìn àwọn olóṣèlú, wọn bá ti yín jẹ́. Ráìsì tí Tinubu ń ṣe kì í ṣe ráìsì lásán. Tẹ́ ẹ bá ti ń jẹ lẹ́ẹ̀mọ́ tẹ̀lé lẹ́yìn. Tẹ́ ẹ bá ti ń jẹ búrẹ́dì rẹ̀ lẹ́ẹ̀mọ́ fẹ́ràn rẹ̀. Ẹ mọ̀ túmọ̀ ráìsì tó gbé jáde ni. Àwọn agbára òkùnkùn rẹ̀ náà ni kò gbé jáde. Ẹni tó bá ti ń jẹ yóò mọ̀ tẹ̀lé lẹ́yìn ni. Ṣùgbọ́n o, àwa ọmọ Yorùbá nation kò sún tó lè fi ṣe àwa ń tiwa. Ní nǹkan bíi 2000, 2001, 2002, wọ́n bẹ̀rẹ̀ sí pè mí, Send account number rẹ. Èmi ò torí owó jà fún ìran mi. Mo kéńgbà náà, mo náà èmi ò ní the account number, mi ò ní. Èmi ò torí owó jà fún ìran mi. Ẹ fún mi lówó kí n lè bá a dákẹ́ láyéláyé. Ọmọ Yorùbá ni mí, mi ò lè torí owó dàrán mi, mi ò lè torí owó da ìran mi. Ẹ send account number yín, a tún pè mí, àní ẹ ń send account number yín. Owó ègún, owó èpè, owó tẹ̀lé fi ṣe rere láyé, owó tẹ̀lé láyé lè fi ṣe rere. Èmi ò ju àwọn tẹ̀ ń gbówó fún, èmi ò jọ o, mi ò jọ àwọn tẹ̀ ń gbówó fún. Àwọn máa lé Yorùbá tó ń gbowó lọ́wọ́ yín tí wọ́n ń padà lẹ́yìn àwa Yorùbá Nation, ìyà máa jẹ wọ́n o. Ohun tí wọ́n rò kọ́ ni wọ́n bá o. Àti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tá a jọ bẹ̀rẹ̀ rẹ̀ jẹ yìí tí àwọn olóṣèlú ti gbowó fún, tí àwọn olóṣèlú ti gbowó fún, tí wọ́n ti padà sẹ́yìn, tí wọ́n bá kígbe Yorùbá Nation mọ́. Àwọn tí wọ́n ń ṣépèlé àwọn olóṣèlú ní ọjọ́ àwọn àná, wọ́n pè wọ́n, wọ́n gbowó fún wọn, wọ́n dákẹ́ ẹnu wọn. Ọ̀pọ̀lọpọ̀ mi ò rí lórí platform mọ́. Lórí Ìṣọ̀kan Ọmọ Yorùbá Ronú TV, mi ò rí ọ̀pọ̀lọpọ̀ mọ́ pé wọ́n ti gbàbọ̀dè, wọ́n ti gbàbọ̀dè. Olóṣèlú ti fún wọn ní owó láti kúrò láti jẹ́ tiwọn, wọ́n sì gba owó. Ẹ mọ owó tẹ́ ẹ gbà ní owó ẹkún lẹ gbà. Judas gbowó, kò fi ṣe rere. Judas gbowó yìí, ó lọ pokùnso ni. Wọ́n ní ìyá ń jọmọ Yorùbá, ẹjẹ́ jọ sowọ́pọ̀ láti kọ̀yà yìí. Ẹ̀ ń gbowó ẹ̀yìn, ẹ̀ ń gbowó. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní lórí Ìṣọ̀kan Ọmọ Yorùbá Ronú TV tá a gbúrò mọ́, tí wọ́n darapọ̀ mọ́ àwọn olóṣèlú. Ìgbà kan àwọn kan máa lọ sílé olóyè Sunday Igboho tí wọ́n máa ń wò lórí íńtánẹ́ẹ̀tì. Ìdajì wọn, wọ́n ti bó olóṣèlú lọ nítorí àtẹnujẹ, nítorí àtẹnujẹ wọn. Mo sọ lẹ́ẹ̀kan sí, àwa ẹsẹ̀ blogger, Yorùbá Nation làwa ń jà fún. Apọ̀ tá à ń jà fún Yorùbá Nation, àwa ẹsẹ̀ blogger o. No, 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 we are not a blogger, we are not a blogger. Àwa ń jà fún Yorùbá Nation ni, kí ìlú wa dúró, kí orílẹ̀-èdè wa dúró là ń jà fún. Kí orílẹ̀-èdè wa dúró ohun tiwa. Àwọn ò sí nànà blogger. Bí orílẹ̀-èdè wo ṣe dúró, ohun tó káwọ́ lára ní táwa ń jà fún nìyẹn, tí àwa ń sọ̀rọ̀ fún. Sẹ́ẹ̀rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn, ẹjẹ́ máa bọ̀, ẹ tètè wọlé padà. Tẹ́ ẹ ti sájáde, ẹ wọlé padà, àáfi tayọ̀tayọ̀ gbà yín. Àwa jẹ́ onísùúrù ènìyàn tá à ń gba èèyàn wọlé. Ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ padà. Àsìkò ń bọ̀ wá tá ò na àsíá ilẹ̀ Yorùbá sókè. Ilé ẹjọ́ tá ń lọ yẹn, Ọlọ́run ti dá wa láre nínú ẹ̀mí, nínú ara. Ẹ máa wo nǹkan tọ́lọ́run máa ṣe fún wa. Tiwa kì í ṣogun, kì í ṣèjà. Ẹ wò bọ́n ṣe para wọn lẹ̀ yíbò. Àwa Yorùbá gbọ́n lọ́pọ̀lọpọ̀, a fẹ́ràn ogun, a fẹ́ràn ìjà. Ayọ̀ ìdùnnú la fẹ́ fi bọ́. A fẹ́ kí ẹ̀jẹ̀ ọmọ Yorùbá kankan, a fẹ́ kó ta sílẹ̀. Ẹ lọ lẹ̀ yíbò, ẹ lọ sí Anambra, wọ́n sì para wọn dànù. Yorùbá àmọ̀ gbọ́n lọ́pọ̀lọpọ̀. May the Lord bless Yorùbá land. Ọlọ́run abúkúnlẹ̀ Yorùbá. Ọgbọ́n wa èyí tá a gbọ́n tá a fi ń ja ìjà wọn. Bíbélì ní ẹ ja ìjà rere ti ìgbàgbọ́. Àwọn àdá fi ọgbọ́n jà á. Ọgbọ́n kí ẹ̀mí má bọ́. Àwa ò wá ogun, àwa ò wá ìjà, àwa ìtàjẹ̀ sílẹ̀. Ọmọ Yorùbá sì gbọ́n. Àwọn àǹdẹ̀rẹ̀ àjà, àǹdẹ̀rẹ̀ àjà, àǹdẹ̀rẹ̀ àjà. Ohun tá à ń wá, ó máa tẹ̀ wá lọ́wọ́. Àwa ò níbọn, àwa ò ládàá, àwa ò lọ́kọ̀. Gòyálàtì ni wọ́n.
Àwọn ọmọ àlè Yorùbá yẹn gòyà láti ní wọn, àwa sì ní kò sóhun tá a ní, ẹ̀rù òsì bà wá. Dáfídì là wà, Dáfídì ní wá, kò sóhun yẹn tá a ní dání o, ọwọ́ wa ní. Lẹ́yìn àpò tá a gbé kọ́rùn, tá a ju búrẹ́dì sínú ẹ̀, tá a bá ń ṣe rálì, ẹ lè bá ìbọn lọ́wọ́ ọmọ Yorùbá, ẹ lè bá àdá lọ́wọ́ wa, ẹ sì lè bá píìlì lọ́wọ́ wa. Ẹ bá búrẹ́dì tàbí gúgúrú nínú àpò tá a bá ṣe rálì lọ́wọ́. Oúnjẹ lẹ́ bá nínú àpò tó ọmọ Yorùbá tá a bá ṣe rálì lọ́wọ́. Ọmọ Yorùbá agbọ́n lọ́pọ̀lọpọ̀, a fẹ́ kí ogun kó já ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá tòótọ́, yóò dára fún yín, á dára fún yín, á dára fún ọmọ inú yín, á dára fún àwọn tó ń bọ̀ wá, generation tó ń bọ̀ wá, pẹ̀lú ògo náà, á dára fún wọn. Ọgbọ́n tẹ ẹgbọ́n yìí tí a fẹ́ fi gba ilẹ̀ wa yìí, á dára fún yín. Mo sọ́jọ́ sí ẹnìkan ní àwọn tó ń tẹ̀lé Sunday Igboho ni wọ́n mọ̀ dáadáa, wọ́n jọ ń jẹ́. Mo tún sọ fún wa, mo ti máa ń sọ, mo ní Sunday Igboho, èmi ò rí báyìí rí. Listen to me very well. Èmi ò rí báyìí rí. 2005 mo sùnú church ni mo rí ìràn yẹn tẹ́ni Ìgbòho gbà wá, ọkùnrin kí obìnrin kí ta ní Ìgbòho, ṣé ìlú ló ń jẹ́ àbẹ̀yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀ ni? Kò ní túmọ̀ sí mi gbà náà. Ṣùgbọ́n nígbà Ìgàngán yìí tí wọ́n lọ dá, tí olóyè Sunday Igboho lọ sí Ìgàngán, tí mo wò lórí íńtánẹ́ẹ̀tì, mo ní ahán, àlá tí mo lá, ìran tọ́lọ̀ fi hàn mí jọ sí àṣẹ arákùnrin tó ń jẹ́ Ìgbòho ní. Àtìgbà náà ní ẹ̀mí inú mi ti dìde tí mo sì tọ̀ ọ́ lẹ́yìn. Ẹ̀mí inú mi dìde pé ní ẹ tọ́lọ̀ fi hàn mí nì. Bí Ọlọ́run ò bá fi hàn mí, mi ò ní tẹ̀lé lẹ́yìn, mi ò ní mọ́sáyé Yorùbá Nation. Ẹ wo 2005 sí ìgbà tí kí Yorùbá Nation kó tó bẹ̀rẹ̀. Nígbà tí mo rí nàyẹ, kò ní túmọ̀ sí mi. Ìgbòho gbà wá, Ìgbòho gbà wá, ta ní Ìgbòho? Ìlú ló ń jẹ́ Ìgbòho, báwo ni ìlú ó ṣe gbà yín? Ìgbà tó wáyé mi sí, mo ní náà ilẹ̀ Yorùbá ò dúró, arákùnrin yìí màá máa tẹ̀lé lẹ́yìn títí tá a fi rí ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tó máa dé Nàìjíríà, máa ní à olóyè Sunday Igboho, èmi ni ẹni náà tí fi alábàábáyé mo lá ní ìgbà kan, torí ẹ̀ mo fi ń tẹ̀lé ọ pé ní ilẹ̀ Yorùbá ó gbúdọ̀ dúró. Mi ò mọ̀ rí o, àìríra rí báyìí o, àìríra rí báyìí. Mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà dípò tí mo ní à mo mọ̀ ń mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ọmọ Yorùbá, ẹ dìde, ẹ fi àwọn ọmọ àlè Yorùbá. Mo mọ̀ pé ẹ máa gbọ́ àwọn tí ó dájọ́ yẹn, Yorùbá ń bẹ láàrin wọn o, tí wọ́n tún ṣèdájọ́ Yorùbá pé ní sóyè ká làbí ká mọ̀ lọ. Yorùbá náà ló ṣèdájọ́ o, àwọn náà ni ó ṣe adájọ́ o. Ibi tá a ti ń ṣera wa nìyẹn o. Nígbà tí ìlànà ọmọ Oòduà gbé ẹjọ́ lọ, ta ni wọ́n bá ń bẹ̀? Wọn ò ní bá Yíbò ń bẹ̀, wọn ò ní bá Haúsá bẹ̀, Yorùbá náà wọ́n bá ń bẹ̀. Wọn náà là á ṣera wa. Tó bá ti gbé owó fún adájọ́ tìjọba, ṣùgbọ́n eléyìí ti bọ́, Yorùbá ti lọ. Yorùbá Nation now. Isaac Kọ́láwọlé, pẹ̀lú ògo Ọlọ́run, a máa kó Ọláwọlé Yorùbá ni, a máa kó Ọláwọlé Yorùbá ni. Àkàndé ni wá, adé kíákíá, àwa làkàndé tó ń rò bá lè dé àti débẹ̀ àti dé tárò bá lè dé. Á dára fún yín lórúkọ Jésù. Ẹ jẹ́ á múra, ọmọ Yorùbá, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Gbogbo ìmọ̀ràn àwọn olóṣèlú lórí Sunday Igboho, ó ti já sí asán. Gbogbo bí tẹ́ ẹ kó sójà sí, ẹ fi wọ́n lẹ̀ ń bẹ̀, ẹ fi wọ́n lẹ̀ ń bẹ̀. Gbogbo ẹ tẹ́ sí ń pè mí, ẹ máa pè mí. Yorùbá Nation now, Yorùbá Nation now, ẹ máa pè mí. Ilẹ̀ Yorùbá, dandan ni a gbọ́dọ̀ dúró. Gbogbo àwọn tẹ́ lọ kó sínú gbó, ẹ sọ fún àwọn custom tó wà nínú gbó, ẹ sọ fún àwọn sójà tó jẹ́ Yorùbá máa lè tó wà nínú gbó.
Nítorí ẹnìkan, gìrìgìrì wá mú gbogbo yín, àìmọye thousands sójà nugbó nítorí ẹnìkan. Ojú ò tiẹ̀ tì yín, ojú ò tì yín torí ẹnìkan, ẹ wá fúnra yín sínú gbó. Mo mọ̀ pé gómìnà Èkó ó lọ́wọ́ sí àwọn ọmọ àlè táwọn ṣe gómìnà. Ìjọ ti jẹ gómìnà, ohun tó ń dé bá Èkó kò dáa. Ohun tí ó ṣẹlẹ̀ ló ń dé bá Èkó, tí ó ṣẹlẹ̀ ló ń dé bá Èkó. Ọmọ tán pa, àgbẹ́jọ́ ọmọ ti fi rúbọ. Arábìnrin wọ́n ti fi ọmọ yẹn rúbọ, àgbọ́ ẹjọ́ rẹ̀ mọ́ o, wọn ò sọ nípa case ẹ̀ mọ́. Orí ọmọ yẹn ò ní jà, sórí ọmọ yẹn ò ní jà, àgbọ́ case ọmọ yẹn mọ́. Ọmọ tá pa sínú ẹnu bọ́ọ̀sì wọn ti ń jẹ́ náà tí wọ́n padànù, wọ́n sì bò mọ́lẹ̀, àgbọ́ mọ́. Ẹni ló bá pààyàn, pípa ni wọ́n pa á, kì í ṣe ti Nàìjíríà. Á dára fún yín. Kẹ́hìndé Akínbọ́lá, you are blessed. BRT, á dára fún yín. Inú ọkọ̀ BRT tó wà tí Èkó, orúkọ ọmọ ẹ bá rántí, ẹ bá mi pè jáde. Tẹ bá ẹran mi létí orúkọ ọmọ yẹn, ọmọ tí wọ́n pa dànù yẹn, àgbọ́ orúkọ ẹ̀ mọ́. Wọ́n ṣèdájọ́ o, wọn ò ṣèdájọ́, wọ́n bò mọ́lẹ̀, wọ́n wà lórí agbára. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní àsìkò Sanwó-Olú, kò sí èyí tó gbé Èkó. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní àsìkò Ṣèyí Mákindé kò gbé Ọ̀yọ́ State. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní àsìkò arákùnrin tó wà lẹ́kìtì tí ń jẹ́ná kò gbé Èkìtì gbé. Ó ta ìran Èkìtì fún àwọn Haúsá, Fáyẹmí. Gbogbo tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun kò gbé àwọn Ọ̀ṣun. Bá mi ṣe, ẹ ṣe, Olúwa mú mi yóò dára fún yín. Bá mi ṣe, níbo lẹ fẹjọ́ ẹ̀ sí? Sanwó-Olú, ẹ ti fi rúbọ àbí níbo lẹ fẹjọ́ bá mi ṣe sí? Àwọn ọmọ Yorùbá àgbàgbé rẹ̀. Ibo lẹ fi ẹjọ́ bá mi ṣe sí, Sanwó-Olú, gómìnà Èkó? Níbo lẹ fẹjọ́ ẹ̀ sí? A mọ̀ pé àwọn kan bẹ tí wọ́n ń gbowó. Ó mà ṣe o, ó mà ṣe o, tí wọ́n mà ṣe o, tí wọ́n ń gbowó pé kí ẹjọ́ yẹn kó má dìde mọ́. Tí ò bá dìde mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ń kọ́. Kéènì ó rò bóun ti pàbúrò ń gbé ni, òun ti pa Ébẹ́lì gbé, ṣùgbọ́n lójú ẹsẹ̀ Olúwa ní gbọ́, ẹ̀jẹ̀ Ébẹ́lì ó kígbe fún ẹ̀san. Ẹ wò ó, ẹ̀jẹ̀ Bámisẹ́ nílùú Èkó yẹn, ẹ̀jẹ̀ Bámisẹ́ kígbe fún ẹ̀san, torí pé ẹ̀dẹ́mi èlógbòdò. Gbogbo ẹ̀yin senator, ẹ̀yin chairman, ẹ bá gómìnà yín sọ̀rọ̀, ẹ ṣe ìdájọ́ tó tọ́ lórí Bámisẹ́. Ẹ ṣe ìdájọ́ tó tọ́ lórí Bámisẹ́. Ìbàdàn, ìlú àlàáfíà ní Ìbàdàn. Ah, mo fẹ́ràn Ìbàdàn o. Ẹ wo ọba Ìbàdàn, nínú àwọn ọba tí mo fẹ́ràn jù lọ́wọ́lọ́wọ́ báyìí, ọba Ìbàdàn number one. Ó ní ẹ tẹ̀síwájú ẹ̀yin Yorùbá Nation. Ọba dáadáa ni bàbá, ẹ pẹ́ fún wa. Ọba Ìbàdàn, ọba rere ni. Ìlú Ìbàdàn, ìlú ìtẹ́lọ́rùn, ìlú ìdùnnú ní ìlú Ìbàdàn, ìlú tó kó èèyàn mọ́ra, ìlú tó fa ènìyàn mọ́ra. Bí ìlú ò bá tí ò bá ní fàyàn mọ́ra, kò ní tóbi. Ọlọ́run fi àyè gba Ìbàdàn, kò ní lópin bẹ́ẹ̀, kò ní lópin mọ́, yóò máa fẹ̀ lọ, tó pé wọ́n fi àyè gba àlejò, wọ́n fi àyè gba onílé, wọ́n ń jẹ, wọ́n mu ní Ìbàdàn. Ìbàdàn, wọn fara níyàn. Ìbàdàn fara níyàn. Ìbàdàn, wọn máa ń wá ìlọsíwájú ènìyàn. Ìbàdàn, wọn wà kúnyà ó ṣiṣẹ́ ní kí ló fẹ́ ṣe? Tó bá jẹ́ àlejò ń bẹ̀, wọ́n fẹ́ràn ẹjọ́ nílé lọ. Tí n bá kúrò, ẹja mi.
Tó o bá ń gbé Ìbàdàn, tó o bá níṣẹ́ lọ́wọ́, àwọn Ìbàdàn wọn wáṣẹ́ fún ọ. Wọ́n fẹ́ràn ìjọ mo nílé lọ. Ẹ o bàbá wọba, bàbá yìí fẹ́ràn Yorùbá, tó fẹ́ràn ìran wọn, wọ́n tún fẹ́ràn ìlú wọn, wọ́n fẹ́ kí Yorùbá dá dúró. Bàbá, ẹ máa pẹ́ fún wa. Bàbá, lórí àga yẹn, ẹ máa lò pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ̀mí yóò ní bọ́. Wọ́n máa ní ìrùkẹ̀rẹ̀ yóò di òkìní, yóò di abẹ́rẹ́, yóò rí bẹ́ẹ̀. Bàbá, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ìbàdàn, ìlú òye, ìlú ìmọ̀, ìlú ọgbọ́n. Bí yàrá ń jẹ tó bá dé Ìbàdàn yóò ní jẹ ọmọ kíákíá làwọn Ìbàdàn yí ọká. Ìlú dáadáa nílùú Ìbàdàn, ìlú dáadáa, ìlú rere. Wọ́n tún wá ní olórí rere. No, gbogbo ọmọ Ìbàdàn yóò dára fún yín. Gbogbo ọmọ Ìbàdàn, ẹ mọ pẹ̀lú ẹ mọ ṣe rere. Gbogbo ọmọ Ìbàdàn pátápátá, ibi tí wọn lágbàláyé, ẹ ní sílẹ̀tẹ̀. Ẹ lọ́ba rere o, ẹ ní ọba rere, ọba tó fẹ́ràn yín, tó tún fẹ́ràn àlè, tó tún fẹ́ràn gbogbo ọmọ Yorùbá. Bàbá, á dára fún yín. Now, àwọn sọ pé kí Yorùbá ká sowọ́pọ̀, olóṣèlú ń bọ́ sí láàrin, à tún lọ sílé ẹjọ́ padà. Yorùbá làbà ń bẹ̀ o. Gbogbo ibi tá ti pe ọmọ Yorùbá sẹ́jọ́, Yorùbá náà ló ń dá níbẹ̀. Ṣé Sanwó-Olú ṣe èsè Yorùbá ni? Ṣé Mákindé ṣe Yorùbá? Ó tún wá gbógun ti àwa ọmọ Yorùbá, ó ní ká má bọ́ lóko ẹrú. Ìran yín ò ní bọ́ lóko ẹrú. Ọmọ Yorùbá, ilé tó lọ. Ọmọ Yorùbá, à ń lọ lé wa. It's time for us. Àsìkò ní táwọn ń lọ lé wa. Àjìyà mọ́, àdààmú mọ́, à ń lọ lé wa. Mo kí gbogbo ẹ̀yin yẹn jàǹkànjàǹkàn tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Yorùbá, tẹ́ ẹ̀ ń ṣe ti Yorùbá, ẹ̀ ní bọ́ sí ọ̀gbun ayé, ẹ̀ ní bọ́ sí kòtò ayé. Kòtò ayé ò ní gbé yín mì, kò ní gbé ọmọ yín mì, kò ní gbé ìdílé yín mì. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kó rí fún àwọn ọmọ Yorùbá ní rere, yóò rí fún yín bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo àwọn tí ò bá ṣe ti Yorùbá ní tẹ́tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá, ẹ lọ ronúpìwàdà. Àfẹ́kẹ́ nìkan sọ ní burúkú láàrin wa kí buwájọ délẹ̀ ìlérí ni ohun tí Sunday Igboho ń jà, kájọ délẹ̀ ìlérí bíi ti Joshua. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Ẹ̀yin tí wọ́n rán káàkiri yẹn, tí n bá play ohun àwọn tó ń sọ fún mi, tí n bá play ohun wọn bá yẹn sọ fún mi, ó máa ṣe o. A rí i pé Yorùbá a ti lọ. Gbogbo ibi tí ẹ kó sójà sí, ẹ túbọ̀ lọ kóra fọ́ síbẹ̀. Ẹ máa kó wọn, ẹ máa kó wọn síbẹ̀, ẹ máa kó wọn síbẹ̀. Ṣé rí ẹ̀yin olórin méjì yẹn tí ìkan jẹ́ ti Sunday Igboho tó fẹ́, wọ́n nìyẹn fẹ́ràn Sunday Igboho jù, ṣùgbọ́n ìkan ó ń ṣe ti àwọn tọ́ọ̀gì, àwọn Tinubu. Ṣùgbọ́n wọ́n ní àwọn méjì kan wà tá a fojúsí lára tí wọ́n ń dáná abẹ́lẹ̀. Ẹjọ́, èmi ò sọ̀rọ̀ ẹ̀sìn o, ẹ dákun torí Ọlọ́run. Tó o bá jọmọ Yorùbá, ọba àjẹ́ wò ní ìkọjẹ́ pásọ̀ kọjá àfà, à á sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá síra wa. Èmi ò sọ̀rọ̀ ẹ̀sìn o. Àwọn ògbẹ́sìn wá sórí Yorùbá Nation o. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation, àgbẹ́sìn wá o. Ọmọ Yorùbá la gbé wá o, àwọn ògbẹ́sìn wá o. Ẹ má sì wá gbọ́, ẹ má sì wá túmọ̀. Tó o bá pẹ́ ọmọ Yorùbá bá ní ọ́, tó o bá jẹ́ reverend pastor kínní kan, à á sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá sí ọ, àfitẹ̀sí ṣe o. Bá a pẹ́ ọmọ Yorùbá náà tó jẹ́ àfa, tó jẹ́ ìmáàmù, à á gbé ìmáàmù ẹ síbì kan, à á fi tọmọ Yorùbá, á fi sọ̀rọ̀ sí ọ. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi dáadáa. Mi ò gbé ẹ̀sìn débí. Gbogbo àtàǹsẹ̀ Yorùbá Nation, à gbé ẹ̀sìn. Ẹ jọ̀ọ́, wọ́n ti flag ẹ̀.
Ẹ jọ̀ọ́, bá mi tẹ love and like. Wọ́n ti ń flag, ẹ bá mi share rẹ̀ jọ, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀ jọ. Wọ́n ti fẹ́ block ẹ̀ jọ tó lọ́wọ́, bá mi share rẹ̀, love and like. Àgbé ẹ̀sìn débì, àgbé ẹ̀sìn, àgbé lórí Yorùbá Nation. Ọmọ Yorùbá ni àjọsọ̀rọ̀ síra wa, kì í ṣèṣìn la gbé wá o. Mo tẹnumọ́ o, ẹ má ní wòlíì yẹn, no, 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 no. Àgbé ẹ̀sìn wá o, àgbé Yorùbá Nation wá. Yorùbá ni ọ, Yorùbá ni mí. Bó ṣe kọ́ nímọ̀ tó nínú Bíbélì, kọ́ nímọ̀ tó nínú Kùránì, fi síbì kan ká jọ sọ̀rọ̀ síra ní tọmọ Yorùbá. Wọ́n ní àwọn méjèèjì, àwọn gangan ní ọ̀tá Sunday Igboho. Wọ́n bá jẹ, wọ́n bá mu. Wọ́n ní àwọn méjì ní ọ̀tá wọn. Ṣe náà méjì, àwọn náà ni ó já ìjà ẹ̀sìn láàrin mùsùlùmí kalẹ̀. Àwọn náà ni ó dá ìjà mùsùlùmí kalẹ̀. Àwọn náà ni. Ẹ gbọ́ mi dáadáa o, torí pé àwa Yorùbá a máa síra wa gbọ́ ní ó jẹ́ kí n dárúkọ wọn. A máa síra wa gbọ́, ṣùgbọ́n èmi ò bá tẹ̀sìn wá. Gbogbo àtàǹṣe Yorùbá Nation, a ò bá tẹ̀sìn wá, a bá ti Yorùbá wá ni. Sunday Igboho ó gbé mọ́tò fún wọn, ó fún wọn nílẹ̀, ó ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n àwọn ni ọ̀tá rẹ̀ o. Àwọn ni ọ̀tá abẹ́lẹ̀ rẹ̀ tí wọ́n ní èèyàn, wọ́n ti níyàn ní Kútọ́nù o. Àwọn méjèèjì wọ́n ti ní àwọn èèyàn Kútọ́nù tí wọ́n wo ibi Sunday ọmọdé ẹ̀ mọ́ gbà. Àwọn ọ̀tá tó farasin nìyẹn o. Olóyè Sunday Igboho, jọ, mo bẹ̀ yín, ẹ má dá sí ọ̀rọ̀ kankan mọ́ pé tẹ̀sí ni o. Wọ́n ní kí Ìgbòho kó dá sí wò. Wọ́n wá fi orúkọ Sunday Igboho sẹ́ni pé ní kó dá sí, kó dá sí. Wọ́n fẹ́ kó dá sí kí nǹkan yangan mi. Mo sì jẹ́rìí olóyè Sunday Igboho láyé kò ní dá sí wọn mọ́. Àbá tẹ̀sìn wá, ṣùgbọ́n ẹ̀yin méjèèjì ń ẹ múra sí i, á dára fún wa. Àádọ́ níbí iná.
Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rù, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira.
Ti pé ogun ti dé sílẹ̀ Yorùbá báyìí. Ẹ̀yin tẹ́ ní irọ́ ni pé.
Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rù, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló
Á dára fún wa. A ó pàdé ní ọjọ́ Wednesday lágbára lọ́wọ́ Ọlọ́run, Wednesday lágbára lọ́wọ́ Ọlọ́run, ní àkókò tí a máa ń pàdé. Ẹ bá mi share rẹ̀ dáadáa. Ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀. Mo kí bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, á dára fún yín. Bàbá wa Akíntóyè, bàbá dáadáa, bàbá dáadáa, lágbára lọ́wọ́ Ọlọ́run, á dára fún yín. Ahmed Sugar Boy mi, mo kí ọlọ́pọ̀lọpọ̀, kú iṣẹ́ takuntakun. Omeyo, mo kí ọlọ́pọ̀lọpọ̀. Ìyá wa Fúnkẹ́, mo kí yín. Ìyálájé Mike Ọlá, mo kí yín. Àti bọ̀dá wa tó wà ní Oǹdó yẹn, gbẹ̀kún orúkọ ẹ̀, mo kí wọn lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwa tí à ń ṣe Yorùbá Nation, mo kí wa, á dára fún wa. Bí a ṣe ń múra sí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, láìpẹ́ láì jìnnà, àjọyọ̀ ayọ̀ rẹ̀ ni. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Wòlíì Mo Olúbíyì, ọmọ bàbá onílù òfìótú. Á dára fún yín. Níjọ́ mẹ́ta lónìí, Wednesday, lágbára lọ́wọ́ Ọlọ́run tó ń bọ̀ lọ́hùn, kì í ṣe eléyìí tó ń bọ̀ lọ́hùn, ẹ máa retí mi. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa bá yín sí ire ìlú àṣẹ Ọlọ́run. Ire o.